Because she's too young to go.
Kò sẹ́ni tí ó ní lọ. Adó alágbàsọ lọ́mọ bá kàdàgbà kádòkó. Late Alẹ́dá Àyọ̀ká lọ o. Màmá màmá rọ̀gá wa bèrè ó lọ sinmi. Ẹja máa rántí pé gbogbo wa là ó lọ. Àmẹ́lẹ́dùmarè yọba. Kójákójá jìnnà sí ra wọn ni. Káàdàgbà kádàrúgbó lórí ilẹ̀ yìí. Ọmọ rere bó ṣe lè dé gbogbo wa. Àwọn ọ̀dẹ̀ ní bá wọn kú ní kékeré. Ọ̀ oríire ló jẹ́ fún bàbá. Bàmí Adébáyọ̀ Sálámì.
Ẹgbẹ́ yóò pa pátápátá tí ń bẹ níkàlẹ̀, mo kí yín. Gbogbo ẹgbẹ́ the Cultural Heritage and Social Development of Nigeria ni mo kí. Ẹ mọ̀ ṣéun, ẹ mọ̀ kó àṣẹyìndé ìyá olórí ire tó lọ. Ìyá wa Ìṣàtúwò Àyọ̀ká gbógun lórí pàtẹ́tẹ́ ni mo òkùnkùn kí. Ẹ mọ̀ wípé àgbẹ̀ tó ṣe tán ó fọwọ́ sùn lélẹ̀ wo. Àgbẹ̀ ṣe tán kò dàrú máa lu kó ṣe tán kó kó sùn mọ́ o. Lékelèké ṣe tán kò rántí kẹ̀dùn ẹ̀fun nínú ayé. Gbogbo wa ládágbádá ikú àfọyé lẹ̀ lọ́jọ́ ọjọ́ kan ni. Àyọ̀ká òkú òun ò ṣe mọ́ nínú ayé. Mẹ̀bí ikú ló yọwọ́ rẹ̀ nínú àwo gangan. Ẹ mọ̀ wípé ìgbàgbé ló ṣajá tí kò rántí dábẹ́. Ìgbàgbé ṣẹ̀sìn kò rántí kọlà.
Orúkọ mi ò yí padà, Jídé Kòsọ́kọ́ ni mò ń jẹ́. Inú mi dùn láti wà níbi ayẹyẹ tí àwa òṣèré tá à ń ṣe fún ìyá wa Alájà Aishat Àyọ̀ká Abdulkareem. Àwọn ni màmá tó bí Ọ̀túnba Adébáyọ̀ Sálámì, ìyẹn Ọ̀gá Bello. Inú mi dùn wípé mo wà níbí nítorí wípé ìyá yìí, ipa tó kó nígbèésí ayé àwọn èèyàn ó pọ̀, yàtọ̀ sí àwọn ọmọ tí ìyá bí fúnra ẹ̀. Gbogbo àwa tí ìyá mọ̀ mọ́ ọmọ ẹ̀ Ọ̀túnba Adébáyọ̀ Sálámì, gbogbo wa pátá ni ìyá ń ṣe dáadáa sí, nítorí èmi jẹ́nu ọlá wọn. Ṣe sọ wọ́n jẹ́ abiyamọ tòótọ́, nítorí nígbàkúgbà tí a bá ń gbé eré jáde nígbà yẹn, tá a máa ń lọ travelling theatre, tá a ń gba ìlú kan lọ sí ìlú kejì, tá a bá ti dé Ìlọrin, ilé la dé, a ti mọ̀ pé ìyá wa wà nílé. Gbogbo wa pátá, bó jẹ́ oṣù kan la lò ní Ìlọrin, bàbá yìí ti jẹun, ìyá ò ní sinmi. Gbogbo wa nìyá máa máa béèrè lọ́wọ́ wa nǹkan bá ṣe pọ̀ tó, pé ṣé ò sí nǹkan kan, ṣé ara ẹ yá, ṣé ó wà òkè. Tí ìyá bá dẹ̀ rí èdè àìyedè láàárín wa, lẹ́sẹ̀kẹsẹ̀ nìyá máa ń paná ẹ̀. Ìyá tó jẹ́ wípé tá a bá ti ń bọ̀ ní Ìlọrin, inú wa máa ń dùn pé ilé là ń lọ. Ìyá tó jẹ́ ìyá olóríire ni. Ó jẹ́ ohun tí ó dùn mọ́ mi nínú wípé wọ́n dàgbà, wọ́n dògbó, káwọn ọ̀tá tó rí wọn pa ní age 107. Ẹ rí wípé wọ́n gbìyànjú. Àdúrà mi ni pé kí ẹ̀yìn wọn, kẹ́ ojú wọn tó dáa, kẹ́yìn wọn náà túbọ̀ máa dà.
Ikú lópin wa. La ilaha illallah, ẹ̀dá ayé ikú lópin wa. La ilaha illallah, ẹ̀dá ayé ikú lópin wa. Àmínà, la ilaha illallah, ẹ̀dá ayé ikú lópin wa. Ẹ̀rí ikú lópin ọmọ Ádámọ̀. Àwáyé ikú
Orúkọ mi ni Wálé Akóredé aka Òkúnnù. A wà nílọrin lénìí fún artist night ìyá wa Àyọ̀ká, mọ̀mọ́ Ọ̀gá Bello. Kọ́lọ́n kó fọ̀run kẹ́ wọn, kọ́lọ́n kó foríjì wọn. Iwájú tí wọ́n kọjú sí, kọ́lọ́n kó má jẹ́ kó bàjẹ́. Ẹ̀yìn tí wọ́n dẹ̀ fílẹ̀ náà, kọ́lọ́n má jẹ́ kó bàjẹ́. A dúpẹ́ fọlọ́run lórí ikú ìyá wa. Ẹ bí ń pé kí nìdí ọpẹ́ wa? Ìdí ẹ̀ ni pé ẹlẹ́yìn ò síwájú, oníwájú ò dẹ̀ kẹ́yìn. Ọpẹ́ ní fọlọ́run ọba. Ìyá Aláàjì ṣe eré, wọ́n dẹ̀ ṣíwọ́ re. Ìkan tó kàn dùn mí jù nípa ikú wọn, ó dùn mí o, ó dùn mí gan. Mọ̀mọ́ ọ̀sọ́ date tí wọ́n fẹ́ lọ, date artist night wọ́n wá collabo pẹ̀lú àwọn date iṣẹ́ tá a ti ní. Ó yẹ kí mọ̀mọ́ ti fún date pé date bẹ́ẹ̀ làwọn lọ, á lè pa location tì, a kàn sáà ń sáré kó balabala ni. So next time, ìyẹn tó bá fẹ́ lọ, tí wọ́n bá ti wọ 120, kọ́ mọ́ dágbére pé date báyìí làwọn lọ, ká lè mọ̀ ọmọ preparation tá a ṣe. Alọ́ dágbére ọ̀dà o, mọ̀mọ́ ti lọ́dún ọ̀dágbére, ó dùn mí gan, ó dùn mí. So bàbá rẹ̀ tó fẹ́ lọ, tó ti dàgbà, tó ti dògbó, kọ́ mọ̀ sọ pé òun lọ date báyìí o, á lè schedule artist night àdìbáyé sòkú tí gbogbo òfin ní kọlura wọn. Aláyọ̀ká lọ o, mọ́mọ́ Ọ̀gá Bello, ọ̀run rè.
Torí bàbá wa ojú gbogbo wa fi ṣe bẹ́ẹ̀ tí a péjú pèsè, bàbá wa Adébáyọ̀ Sàlámì Ọ̀gá Bello, lórúkọ gbogbo àwọn ọlọ́ọ̀kú wọn kí tẹ̀bí tara ẹ̀ bí ẹsẹ̀ dì mára wọn. Tíátà máa dùn, ẹ wo ọmọ ìyá méjì lórúkọ òṣèré gbogbo ẹgbẹ́ TAMPAN lápapọ̀ àti bàbá wa Adébáyọ̀ Abdulsalam tí gbogbo wa mọ̀ sí Ọ̀gá Bello. Èdùmàrè tó ní kó máa yẹ kò ní yẹ̀ lẹ̀ lórúkọ gbogbo ẹgbẹ́ TAMPAN lápapọ̀. Bàbá wa, the national president TAMPAN, Prince Jide Kosoko, the erudite evergreen theatre practitioners, Yeyela Tóyìn Adébọlá, is a change in secretary, bàbá wa Fákòkò Tọ̀rọ̀tọ̀rọ̀ àkóso and the entire council of elders, láti bàbá wa Abioye Abdulganiyu àti bàbá wa the deputy chairman council of elders, Saka Olùbísí Àwòkúta, àti the executive governor of Kwara State, Papa Alhaji Sulaiman Akijanju ọdẹ ìlú Ìlọrin. Wọ́n ní kí àwọn state group TAMPAN lẹ́yìn TAMPAN tí TAMPAN ó wẹ́kọ̀ mú bàbá kí state group Kwara State tí wọ́n múra sílẹ̀ bàbá wa dóṣù. Adéníyì Dákàsí kí wọ́n wá wẹ́kọ̀ mú bàbá wa, aṣíwájú wa Adébáyọ̀ Sàlámì tí gbogbo ẹ̀dá àlàyé mọ̀ sí Ọ̀gá Bello. Ẹ bá ń pàtẹ́wọ́ tó nílẹ̀, ẹ bá ń pàtẹ́wọ́. Gbogbo abiyamọ tí ò ní fi ọwọ́ pọ́nmọ sí, ẹ bá ń pàtẹ́wọ́ tó nílẹ̀ nígbà tí mo fi ní ọ̀gẹ̀dẹ̀ yìí síwájú ọ̀gá mi.
Comrade Bisi Abraham, àdúpẹ́ lọ́wọ́ yín o, ọmọ yín ó yé o, oyè wọlé, ọmọ yín ó yé o. Distinguished ladies and gentlemen, in 1964, ìtàn tí ó gba ẹni mo fẹ́ sọ yìí o. In 1964, a young guy joined Before it metamorphosized to Awada Kerikeri. This man was once the national president of the Association of Nigerian Theatre Practitioners, ANTP, and also the chairman board of trustees of Theatre Arts and Motion Pictures Producers Association of Nigeria, which is TAMPAN. The chairman BOT of TAMPAN, father of an actor, father of a production manager, father of an editor, husband of a marketer. I'm referring to Alhaji Adebayo Salami, aka Oga Bello. We want to welcome you, sir. We are very, very proud of you. Ntí ó ń bẹ́ẹ̀ nù gbọ̀ngàn yín lónìí, ó ní ojú ẹni náà tó lè parẹ́ the array of stars that are present here. It is because you have done it. You are a pioneer in everything. So we want to congratulate you and nǹkan kan wà tá a fẹ́ ṣe lálẹ́ yìí. Mo ti pe àwọn tí wọ́n bá wa ró òkú yìí o. Torí ìyá wa at 107, at 107 àárò òkú yìí ni o. Afẹ́mọ orí ikú tó pàyà o. Fathia Balógun, the national treasurer of TAMPAN, àwọn náà ti wà pẹ̀lú wa ní àti Alhaji wa Túndé Búsàrí. Ibikíbi tí wọ́n ti dé Ọ̀gá Bello lọ́rin, ẹ gbọ́dọ̀ rí wọn ni kádúpẹ́ lọ́wọ́ yẹn o.
Ẹ jẹ́ kí mi náà pẹ̀lú gómìnà mi tó ní àwùsùnmíláì múná ṣẹ́ńtàn rọ́jìm bisimilahi rahman rahim. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Gbogbo wa la máa bí ọmọ tó ṣe é yangàn tó yanjú. Ọmọ rere àdẹ̀gbẹ̀yìn gbogbo wa. Alhaji Ọ̀túnba Adébáyọ̀ Salami, the chairman, board of trustee, TAMPAN Worldwide. Congratulations, sir. Torí pé Ọlọ́run ní kí ẹgbẹ̀yìn òbí tó bí yín, mo kí yín kú oríire, sir. Your Excellency, the Governor of TAMPAN Kwara State, Your Excellency, the Deputy National President and all other national officers here, Your Excellencies, all state governors of TAMPAN here present, àwọn bàbá wa lọ́tún lọ́sì tí wọ́n wà níbí, màmá wa, mo kí yín. Gbogbo ẹ̀yin olóríire tẹ́ wà kálẹ̀, Ọlọ́run á jẹ́ kóríire ó bá ìkálẹ̀ o. Kò sí ọ̀rọ̀ púpọ̀ lálẹ́ ìkọjá ká dúpẹ́ fún Ọlọ́run látòrí Ọ̀gá Bello. Kọ́lọ́n jẹ́ kí gbẹ̀yìn tèmi náà ó dáa. Kọ́lọ́n jẹ́ kí n ní ọmọ tó ṣe fi yangàn. Alhaji Ọ̀túnba Adébáyọ̀ Salami, ẹ̀yin la wá celebrate lénìí, torí ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ màmá, ṣùgbọ́n obìnrin tí ò bá dáa, ọmọ inú ò kì í dáa. Torí pé màmá dáa lẹ́yìn ṣe dáa, làwọn ọmọ yín ṣe dáa, làwọn ọmọ tó kù tí bàbá bí náà ṣe dáa. Lágbára Ọlọ́run Ọba, ojú òní tì í. Bàbá Òjòjò olóyè, are recognized as member, board of trustee. By the special powers conferred on me as the president of TAMPAN worldwide, globally, this is just a small celebration, a token appreciation of what Mama has done and of what Oga Bello, our leader, is doing and will continue to do. We will not stop appreciating you, sir. Thank you so much, sir. By that special powers conferred on me by the Constitution of TAMPAN globally, I, Otunba Bolaji Amusan, hereby declare this event open. God bless you.
Ẹ bá ní pàtẹ́wọ́ fún Ọ̀túnba Bọ́lájí Amúsàn, the global president of TAMPAN. Thank you very much. Thank you very much. And thank you very much indeed. Ọmọọba Abdulrafiu Babájídé Kòsọ́kọ́. Ẹ bá ní fún ọ látẹ̀wọ́.
Abiyamọ ayé, abiyamọ ọ̀run, èrò ayé rèé o, ẹ wá wèrò ọ̀run oníbodè o, ọ̀run rere, ọ̀run rere ò la gbé Say something today, Almighty God will not be happy with me. Ah, ìyá nìyá yìí, Alhaja Aishat Ayoka Abdulkareem, aka Ìyá Alhaji. Ah, àwọn abiyamọ rèé, wọ́n pẹ̀lú fi ọjà pọn àwa yìí. Bí gbogbo wa ò báyìí tí ì jẹun, ìyẹn gbogbo wa tá à ń tẹ̀lé ọ̀gá Bello tó jẹ́ ọmọ wọn, tá a bá ì jẹun, ìyá Alájí ò ní sùn. Wọ́n á rí i pé the last person wọ́n jẹun, kí wọ́n wá gbọ́ aáwọ̀ kan kékeré, bó ṣe wù kó kéré tó, láàrin ẹnikẹ́ni síra wọn, wọ́n máa pè wá jókòó, wọ́n máa parí ẹ̀. Abiyamọ tòótọ́ ni wọ́n. Ìyá àwẹ̀rọ pẹ́lẹ́ wọn á dé ṣá, ẹ̀ bá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. Gbogbo ọmọ tí ìyá àwẹ̀rọ, ìyá wa Àwẹ̀rọ Azan, gbogbo ọmọ tí Lánrè Azan bí, ìyá tó tọ́ rẹ̀. Tí aláàfáà bá jókòó, tí pásítọ̀ bá jókòó, tí wọ́n bá ń ṣe àdúrà fún ìyá yìí, àfikún ni. Ìyá fúnra ẹ̀ ti tọrọ àdúrà ẹ̀ látàyé kó tó dé ọ̀run. Ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ dáadáa tó tara wọn jáde, pàápàá ẹ̀gbọ́n mi, the chairman, board of trustee of the largest artist organization in Nigeria, Theatre Arts and Motion Picture Practitioners Association. My president globally, má bínú pé mi kọ́kọ́ kí ẹ. Ọlọ́run kó fún wa lọ́mọ rẹ. Bàbá Ògúndé ní bí a bá ń tọrọ ọmọ ò ara mi, ẹ jọ̀wọ́ ṣàlàyé rẹ̀ fọlọ́run Olúwa o, fọmọ rere ṣìkẹ́ mi, fọmọ rere ṣàròlé mi, fọmọ rere ṣìkẹ́ mi, ọmọ tí ó gbẹ̀yìn tẹ́yìn ṣe o, ọmọ tí ó gbélé bàbá rẹ̀ ga, tí ó ṣe lé ìyá lóore, Èdùmàrè gbóhùn mi ó wà ó. Àwọn ọmọ gidi ni ìyá bí, pàápàá Ọ̀túnba Adébáyọ̀ Sàlámì, bó ṣe ń ṣe gudugudu méje yàyà mẹ́fà láàrin ẹgbẹ́ òṣèré lápapọ̀, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe fún ìlú, ni wọ́n ń ṣe fún ara, ni wọ́n ń ṣe fún ọmọ. Ìyẹn túmọ̀ sí wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí president mi sọ ń bí, ara àyà dáadáa lọmọ alálùbáríkà ti lè jáde. Torí ẹ̀ náà ṣe ní gbogbo bí tẹ́ bá ti rí tí wọ́n ń ṣe àdúrà, ẹ má gbàgbé láti máa tọrọ fún àwọn ọmọ yín. Kò bá jẹ́ ọmọ òòjọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní tọrọ fún wọn, nítorí pé àwọn lọ̀la yín. Kíyàwó ẹ̀yìn wò, bó bímọ bí ò bímọ, kíkí kó wọ ẹ̀yìn wò. Orin yẹn sọ wípé màá rántí mo wá tì. Ẹ kọ́kọ́ bá mi kì í yẹn sí.
Ó bímọ bí ó bímọ, ó bímọ bí ó bá bímọ, ẹ wá wẹ̀yìn màmá o, ó bímọ bí ó bímọ.
Ṣé ìrẹ́gbẹ́ ò pọ̀? Ìrẹ́gbẹ́ ò pọ̀, nítorí wípé bá ṣe wáyé pa afẹ́ rí bẹ́ẹ̀ náà là ń rí. Ìyá yàn lére látọ̀run ló jẹ́ kí ọ̀rọ̀ wọn kó dé ibi tó dé dúró yìí. Ọlọ́run nínú àánú ẹ̀ á jẹ́ kí ọmọ rere kó gbẹ̀yìn gbogbo wa. Wọ́n ní òní ara aṣọ lọ́jà o, ọ̀la ara aṣọ lọ́jà o, ìjọ àbákú aṣọ àdègbè ọmọ nìkára o. Aṣọ àdègbè ọmọ nìkára. Thank you so much.
Abẹ́rẹ́ ṣe rárá rárá, àìsàtò àyọ̀kẹ́ ló nílẹ̀ inú. Kò mà sẹ́ni tí ó ní kú, kò mà sẹ́ni tí ó ní là ọ̀run, kò sẹ́ni ó.
President wa, Ọ̀túnba Bọ́lájí Amúsàn, mo kí gbogbo àwọn ìkan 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 tí wọ́n wá síbí, torí mi ò ní fẹ́ gba àkókò wa nígbà tó ní ìṣẹ́jú 1 àbí ìṣẹ́jú 2 náà ni. Ṣùgbọ́n mo láti kí chairman board of trustees wa tí wọ́n tún jẹ́ ọmọlóòkú. Mo fi orúkọ tí wọ́n kí gbogbo àwọn ọmọlóòkú tó kù pátápátá. Mo kí gbogbo àwọn board of trustees member tí wọ́n wà níbí. Mo dẹ̀ kí gbogbo àwọn olóyè tó kù tí wọ́n tí àjọ ń tukọ̀ ẹgbẹ́ TAMPAN. Mo wá fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gómìnà wa ń bí. Mi ò gbọ́dọ̀ má kí àwọn specially because àwọn ni wọ́n ń host wa, Alhaji Sulaiman Ayọ̀dèjì, Akíkanjú ọdẹ ìlú Ìlọrin. Gbogbo àwọn tí wọ́n jọ ń tukọ̀ náà, mo kí wọn. Mo kí gbogbo àwọn obìnrin tó wà níbí, mo kí gbogbo àwọn ọkùnrin, àwọn àlejò ńláńláńláńlá tí wọ́n wà níbí pátápátá. Mo kí gbogbo wa láì dá ẹnìkan sí. Mo kí ìyàwó bàbá wa tí wọ́n tún jẹ́ kan náà àwọn olólùfẹ́ wa, Alájà Abọ́sẹ̀dé Adédìbú. Mo kí yín, ẹ̀yin náà ẹ kú kalẹ̀ o. Gbogbo àwọn tí mi ò bá dárúkọ, kì í ṣe pé bóyá mo ṣe àfojúdi àbí mi ò recognize wọn. Àsìkò yẹn ni mò ń wò. Mo wá kí ọ̀rẹ́ mi, ẹ má bínú, I have to be a little bit sentimental about that. Barrister Fẹ́mi Adébáyọ̀ is my personal friend, so let me just give him that. Ẹ má bínú púpọ̀ o, mo lè má lè ká àwọn tó kù. Mo ti forúkọ ọdẹ Ìlọrin kí gbogbo ará Ìlọrin pátápátá lásìkò sí mo kí ọ. Ẹ ṣe rí, mi ò ní ọ̀rọ̀ tí mo máa sọ púpọ̀ ju pé tí a bá wẹnu ilẹ̀, tí a bá wẹnu ọkọ́, kí lèèyàn máa máa sọ nígbà tí ìyá tí wọ́n lọlé ní 107 ọdún, tí àwọn ọmọ àti ọmọ ọmọ àti ọmọ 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 tó wá ń ṣẹ̀yìndè wọ́n, kí la tún fẹ́ máa sọ nírú ìyá bẹ́ẹ̀? Àwọn ìyá kan wà tó jẹ́ wípé tí wọ́n bá dé èjì yẹn, wọ́n máa máa kà bòròbòròbòrò gbogbo àwọn ọmọ tó ti pa jẹ, gbogbo àwọn tí wọ́n ti ṣe léṣe. Ṣùgbọ́n ẹ̀yin màmá dáa, kí ló tún kù tẹ̀yàn fẹ́ máa sọ lẹ́yìn yẹn? Wọ́n ní òkú ọlọ́mọ àṣe ìṣetán ni. Àdúrà mi ni wípé kí Ọlọ́run Elédùmarè kó tẹ́ ìyá wa sí afẹ́fẹ́ rere. Gbogbo àdúrà tí wọ́n ti gbà láti ọjọ́ tí màmá ti kú, kọ́lọ́run jẹ́ kó lọ máa bá òkú. Gbogbo tí wọ́n fi sílẹ̀, àti ètò mí ni o, àti èyí tí ò mí ni o, kí ààbò Ọlọ́run kó dájú lórí ẹ̀.
Mo láǹfààní láti sọ̀rọ̀ bí gbogbo èèyàn tó wù mí kí n sọ̀rọ̀ bí. Àwọn èèyàn dẹ̀ pọ̀ tó lè testify mi. Ẹ jọ̀wọ́, mo fẹ́ jẹ́ kẹ́ wòyàn tó ń ṣe báyìí ní gbogbo àwọn onítíátà. Láǹfààní láti máa wò mí torí irú àǹfààní yóò ní sí lọ́jọ́ mímọ́. Àdẹ́kẹ́ àǹkè àǹsà kò sí gbogbo kò tẹ́ bá gbé sórí ẹ̀, kò síbi tẹ́ bá gbé sí àwọn ọjọ́ yẹn bá bẹ́ẹ̀. Ẹ wò mí, ẹ wò mí, ẹ wò mí, ká má sọ̀rọ̀ jìnnà, bóyá ká gbé kúrò lórí ẹ̀, ká gbé sórí Lateef Adédìméjì.
Ṣé mo pé kíkí bí ìrántí ìfọ́tò méjì kìtìkìtì yóò sọ̀rọ̀ síwájú tó sọ̀rọ̀ sẹ́yìn tí kò ní bá níwájú rà? Okay, it's okay, it's okay, it's okay. Mo fi kí gbogbo yìí calm down. Torí ṣé rí ìkìtì ó ṣẹlẹ̀, ìkìtì ó ṣẹlẹ̀ tí mo sọ bí o ṣe ń sọ̀rọ̀ síwájú kó sọ̀rọ̀ sẹ́yìn. Òun ló mú mi respect àwọn bàbá tó wà ní àlẹ́ ní àyè tó mú mi gbé sórí àbí ìṣọwọ́ àbẹ́ mi rí ní báyìí gẹ̀gẹ̀gẹ̀. Sẹ́rí láǹfààní láti sọ̀rọ̀. Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá ẹ̀dá kò sí 3 minutes tó ti gbé ní máa bọ́ zero. Okay, hello, hello, how are you? He shock you. He shock. Hello. What is a shock? A shock can be actually quantified into two. But let's talk about one. How are you? How are you? Hello.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ bí kí n sọ̀rọ̀ bí ìdájọ́. Ẹ mọ̀ pé mi ò lè wá sí ìbá kí máa kí máa kí máa kí kò máa kí máa.
Bàbá máa ní títí mo ń kìlọ̀ fún ẹ, gbé omi yẹn kó gbé láti ibẹ̀ yẹn síbòmí. Now English follow with their tonation. English will be like, "Titi, I told you to carry the water from that side and put it to the other side." Now let's go to China. Their language first, then the tonation with the English. Now China people will be like,
谁说？牛大巴来的的烧吗？你得发谁了？你得发了，你是说来了？
Now English will be like,
I told you to take the water and put it on the other side, but you never listen.
Now again, one thing wey dey always shock me. Now let's go to India. India people, they are always on love. Now imagine say daughter come meet him father. You know say India for their side na don dem dey always be. Now daughter will be like, "I want to marry a carpenter." Now daughter dey tell father,
Baba, Baba, me,
Now if you dey watch Indian film wella, father don dey vex. Suddenly father go knack ground, breeze go blow. E go be like, "Hey!" Suddenly as e knack ground like this, breeze go blow. Camera go zoom. Now father don dey vex o. Father go be like,
Hey,
Now camera go zoom again. Now the English will now follow. The English will be in a way of, you know, I tell you, the English goes with their tonations. Now, English will be like,
"Hey, Nerilindariga, I told you not to go there, the crazy little boy, but you never listen. Eh, you never listen."
Ikú ti ṣe ìkàsẹ́yìn lọ́jọ́ tó ti pẹ́. Ọkùnrin alájà máa bà rẹ̀ mú àdéhùn o. Kọ́mọṣẹ́ ní ti onírọ̀rùn gbogbo wa lọ́dọ́gbọ́dọ́ kú. Mutuwa dole, mutuwa dole dandan ni. Ọdún ẹ lọ ti wá ọlọ́run ọba, ọdún ẹ náà lọ sí padà sí. Ẹ̀bẹ̀lábẹ̀lá ìyá láwòrán. Gbogbo bàtà máa padà ọjọ́ bá pé. Káfẹ́ nílẹ̀ fọmọ àmì àìsàn. Mo ń gbọ́ Gbogbo iye fún mọ́ mi nítorí ìbéèrè mélòó sàlámì mi. Ẹ ṣe mo dúpẹ́ wọn náà bẹ́ẹ̀ni mélòó mi. Adesina kúrò ẹgbẹ́ sẹ́ńpẹ́ mi tọ́jú délé ọmọ mi ní. Ọ̀dẹ̀lú lórí máa tọ́jú bàbá láti president gbogbo Kampala pa pápọ̀ pátápátá. Ìyá aláàjì tó lọ sọ̀rọ̀ kò dé mọ́. Ìyá aláàjì tó lọ sọ̀rọ̀. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو القيوم لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. Ọba kọ́kọ́rí dòkú ọ̀hún. Ọba kọ́kọ́rí dòkú ọ̀hún. Alájà Sọlá tó jẹ́ táwa Yorùbá ọmọ bá. Ẹ tọ́jú àkàndé mi dàgbà sí náà. Wálé ọmọ akọ́rẹ́dẹ́ mi ò mọ̀ kọ́ wálé mẹ́bí. Onídẹ́nu méjì tó fún wa kálá jẹ kọ́ l'Amẹ́ríkà. Ó lọ́dún kan àbọ̀ kó tó dé. Oṣù méjì péré mo lò kí n tó wà Nàìjíríà. Ọba kọ́rẹ́dẹ́. Wálé wálé mi o, ọmọ kọ́rẹ́dẹ́ mi o. Àwọn bá.
Àdúrà ẹ gbà lórí mi. Torí tẹ bá ń wo gbogbo ẹ̀ bó ṣe ń rí, èmi kọ́ ò, ìyá àti bàbá mi ni o. Àti Ọlọ́run, nítorí bọ́n ṣe ń kéde Ọlọ́run. Òun ló fi dáa kí gbogbo àwa tá a jábí amọ́. Àdúrà ní ká máa ṣe fún àwọn ọmọ wa, ká má ṣe pé. Gbogbo yín pátápátá lè máa láṣeyọrí lórí ọmọ o. Well, ẹni tó bá wọn kò ṣàmì, ẹni tó bá wọn kò má ṣàmì. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi èyí tẹ́ ṣe ní ìní yìí. I must confess that I really appreciate it. Ó ti pẹ́ tí máa appreciate gbogbo ẹ̀, ṣùgbọ́n mo appreciate yín gan. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ dúpẹ́ mi lọ́wọ́ Prince Jide Kosoko, the chairman, Board of Fellow, member of Board of Trustee, and my ọpẹ́ goes to my amiable president, Ọ̀túnba Bọ́lájí Amusan. Then immediate past president tó yẹ pé nǹkan tó fi lọ́lẹ̀ òun náà ni àwọn president sí ni wọ́n ṣe àtẹ̀gùn ẹ̀. I thank you so much. That is Prince Dele Odule. My special thanks to all members of Board of Trustees here present and in absentia as well. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn marketers. Mo rí Alhaji Maruf lórí ìjókòó. Kábíyèsí o. Mo rí Jọláyẹmí lórí ìjókòó. Mo júbà o. Mo rí àwọn èèyàn jàǹkànjàǹkàn lórí ìjókòó náà. The elders, I thank you very much. Mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi, àwọn tó wà ń bí àtàwọn tí ò sí bí, àtàwọn tó ń bọ̀ lọ́nà, àwọn àti àwọn tí ó yẹ kó wà ń bí tán ti sìn bí tán ló tẹ làwọn ń lọ, Ọlọ́run ló mọ irú tán lọ dánwò. Mo dúpẹ́ lọ́wọ́ Alhaji Tunde Busari. Mo dúpẹ́ lọ́wọ́ My sake, Alhaji Bayo. Mo dúpẹ́ lọ́wọ́ Lánrè Alánàmú. Mo dúpẹ́ lọ́wọ́ Ismail Agboola. Mo dúpẹ́ lọ́wọ́ Ganiu Hamza Salary. Mo dúpẹ́ lọ́wọ́ Àrólé Ọládèjì ọkọ̀ Mọ́fúyèkẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Túndé Gbígbàdúrà tí bá tiẹ̀ ní kí n máa dárúkọ ó ti pọ̀ jù. My special thanks to all of you. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun o. Ọlọ́run ọlọ́jọ́ èyí á jẹ́ kí ẹ̀yin náà gbẹ̀rù arúgbó yín, àwọn tó bá ti ní. Àwọn tó bá rẹ̀ ti lọ, Ọlọ́run á pa ọ́ pọ̀, Ọlọ́run á pa ọ́ pọ̀ kẹ́ wọn. Ẹni tó bá dẹ̀ lárúgbó lé, òun náà gbẹ̀yìn arúgbó ẹ̀ o. Ó dùn mí pé ìyá mi lọ. Ó dùn mí gan. Because she is too young to go. Èní ló péjọ́ 7 tán kú. Tí kì í bá ṣe pé ọdẹ ó jẹ́ olójú kòkòrò.
Àbí?
Òun ni mo fi ṣe chairman àwọn tó máa ró ìyá yẹn. Ó ní kí n mú màálù 107 wá.
Déédéé jìyà.
Epo 107.
Lọ́wọ́ tán.
Ṣẹ́ni kó lójú kòkòrò ni. Mo tún wá ránṣẹ́ sáwọn míì láti Èkó. Àwọn yẹn náà aláwọn máa gba 80 80. Tí n bá tún wá rìn síwájú tí ò bá pè mí, màá fi wọ́n lọ́lọ́ lọ́wọ́.
Lọ́ba tán bẹ́tà.
Ẹ ṣe gan. Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà Kwara State. That is Alhaji Sulaiman Ọdẹ tí ò níbọn. I thank you very much. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn elders Kwara State TAMPAN. Mo dúpẹ́ lọ́wọ́ Dankaze. Àwọn Jagaban Kwara nìyẹn. Ààrẹ apàṣẹ, thank you very much. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Eléyìí tí ẹ kó jọ gbogbo executive TAMPAN pátápátá, both state and national, governors, everybody. I sincerely appreciate you. Mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́, Ọlọ́run á pẹ̀lú yìí. Gbogbo alámàgbẹ̀rù alámàgbẹ̀yìn arúgbó wa. Ìyá mi arójò òjòyè. Àyọ̀ká ọmọ adélé tejiteji. Àyọ̀ká ọmọ erin gángan lé ajá àyọ̀ká ọmọ orin gangan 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 òde. Thank you very much.